No, ẹ filẹ̀ filẹ̀.
Ní báyìí, ẹjọ́ lẹ́yìn ọba lẹ́kùn olùkọ́ ni kó wọlé sínú ọ̀lù yìí. Gbogbo ẹ̀yin onílù yẹn, ẹjọ́ ẹjọ́ gbogbo ẹjọ́. Gbogbo ẹ̀yin onílù yẹn, ẹ dúró síta. Àṣẹ láti ẹnu àwọn bàbá. Lẹ́yìn ọba lẹ́kùn olùkọ́ ni kó wọlé gbogbo ẹ̀yin onílù. Ó dà wọ́n ní ká fún ọ ní ìṣẹ́jú 5 kan fi sì wọ́n wọlé. Ó dà gbogbo bí ìjọba fẹ́ kó wọlé. Ó yá.
Ìṣẹ̀ṣe ò ní fi mí sílẹ̀ fún ìyà jẹ